Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Fẹ́yìn tẹ́ bá ti subscribe, kí lẹ́yìn dúró ṣe? Ẹ bá wa subscribe sórí Òjíṣẹ́ TV náà. Fẹ́yìn tẹ́ ti bá wa subscribe, kí yín pé ẹ ṣé. Fẹ́yìn tẹ́ bá wa like, tẹ́ bá wa share, àkí yín pé ẹ ṣé gan ni. Ṣe rí fídíò audio tí mo fẹ́ ká gbọ́ yìí? In fact, ó lágbára o, ó lágbára gidi gan ni. Tá a máa sọ pé kán jẹ́ ká gbalẹ̀ Yorùbá wa, kán jẹ́ ká lọ, kán jẹ́ ká lọ, wọn ká máa ní irọ́ ni. Ìgbà tí wọ́n bá ní ẹ ṣe Sunday Igboho ṣe gbá kan, ó yá nísìn. Nínú audio yìí máa jẹ́ ká ẹ gbọ́, torí pé mo ti gbọ́ tẹ́lẹ̀, mo kàn fẹ́ sọ díẹ̀ fún wa nínú ẹ̀ ni. Wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ máa múra òkùnkùn bírímù bírímù bírímù. Kí ló mean by that? Èmi ò sọ̀rọ̀ o, mi ò sẹ́ni tí o, because tí máa ní ká sọ̀rọ̀ nísìn, àwọn èèyàn ní à ipe òjíṣẹ́ ò ń scare àwọn èèyàn. No, mi ò scare anybody. Ẹ̀ yín náà wá fúnra ara yín gbọ́, kẹ́ ẹ wá gbọ́. Ok, wọ́n dárúkọ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni o. Èkó wà ń bẹ̀, Ìbàdàn wà ń bẹ̀, Abẹ́òkúta, because wọ́n má ti lè mú ilẹ̀ Yorùbá, Abẹ́òkúta wà ń bẹ̀, Ọ̀ṣun State, Òṣogbo àti gbogbo gbogbo everywhere tó jẹ́ ti Yorùbá. Kì í tún ṣèyàn, Àbújá náà wà ń bẹ̀ o, gbogbo ẹ̀ náà wà ń bẹ̀ o. Wọ́n ní ẹ máa múra òkùnkùn bírímù bírímù. Ẹ wá jẹ́ pé mi nìkan mo ti gbọ́, ẹ̀yin náà ti gbọ́ tẹ́lẹ̀. Ẹ wá gbọ́ jàre, ká wá wò ó bóyá ká sì máa dúró sínú ẹ̀, àbí ká gba Yorùbá Nation wa ló máa tẹ́ wa lọ́rùn, àbí ká sì máa dúró sílẹ̀, because by the time tí wọ́n bá máa gbé òkùnkùn bírímù bírímù dé, what next? Nobody knows. Ẹ jẹ́ kí n wá play ẹ̀ fún wa.
Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ já iléeṣẹ́ amúnáwá 13 kúrò ní orísun iná ẹ̀lẹ́ńtíríìkì.
Tẹ́ ń gbọ́?
Ilẹ̀ Yorùbá, ẹ máa múra òkùnkùn Ó ṣeé ṣe kí ẹgbẹẹgbẹ̀rún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó wà nínú òkùnkùn bírímù bírímù láìpẹ́, nítorí pé ìjọba àpapọ̀ wọ́n ti ṣetán báyìí láti já àwọn iléeṣẹ́ amúnáwá kúrò ní orísun iná ẹ̀lẹ́ńtíríìkì gbogbogbò.
bírímù bírímù. Tẹ́ ń gbọ́?
Ìròyìn sọ wípé ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tó ti kọ́kọ́ kọ ìwé kan sí àwọn iléeṣẹ́ amúnáwá tó wà ní orílẹ̀-èdè yìí. Ìjọba àpapọ̀ nípa iléeṣẹ́ tó ń pèsè iná, wọ́n fi ẹ̀sùn kàn án àwọn iléeṣẹ́ amúnáwá wípé wọ́n jẹ ìjọba ní òbítíbitì owó. Àwọn owó yìí ló yẹ kí
Wọ́n ní wọ́n jẹ ìjọba ní òbítíbitì owó. Báwọn náà ṣe ní jẹ̀jọba lówó? Iná tẹ́ ẹ̀ mú wá déédéé, bí kan jí kan gbé transformer lọ, kan wá ká wáyà ṣe márùn kan lọ́nà ká wáyà lọ, wọ́n fẹ́ wá ká wáyà ọjọ́ kan níná gan mọ́náná kú. Bí kan ká wáyà lọ, kan gbé transformer lọ, kan yọ fix kan ní transformer, kan ṣe gbogbo ẹ̀, kan ní káwọn aráàlú máa dáwó. Ẹ wá ní ẹ wá lọ́ máa rówó san. Báwọn náà ṣe fẹ́ rówó san nígbà tó ní yàrá kan tẹ́ ẹ máa ní kó wọn máa san 50,000 owó iná? Iṣẹ́ èlò ló ń ṣe? Minimum wage 30,000. Ẹ dẹ̀ gbé 50,000 wá fún yàn kó wá máa sanwó náà oníyàrá kan. Ṣé ti rí báyìí? Ṣé ti ń rí àwọn ìdí tó yẹ ká fi gba Yorùbá Nation wa lélẹ́yìí o? Ṣé ti rí àwọn ìdí? Wọ́n ní òkùnkùn bírímù bírímù, ó mì pé wọn ò tí ì lè sọ bóyá for life ni, bóyá forever ni, bóyá fún one year, bóyá fún 2 years ni. Ẹ máa gbọ́ lọ. Ok o.
Ó san sí ẹ̀ka amúnáwá ilé wa láti lè fi ṣe àmójútó àti àwọn àtúnṣe tó yẹ fún àwọn iná ọba. Iléeṣẹ́ ìròyìn wọ́n jábọ̀ wípé ẹ̀ka amúnáwá disco àti àwọn iléeṣẹ́ tó ń pèsè iná yàtọ̀ sí títí ìjọba ni yóò fojú winá òkùnkùn bírímù bírímù nígbà tí wọ́n bá já iná kúrò lọ́dọ̀ wọn.
Ṣé ń gbọ́?
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn ìlú tó kàn àti àwọn agbègbè: Àbújá Electricity
Ṣé ń gbọ́ báyìí? Ṣé ti ń gbọ́? Gbogbo ẹ̀yin tó máa jáná yín nìyẹn ládùúgbò yín. Ẹ ti rí, ẹ̀yà lọ máa ra generator lẹ̀, I pass my neighbor, kí ẹ lọ máa rà á lẹ̀. Mo mọ̀ ní ìsìn pé tó pẹ̀lú eléyìí ní ìsìn, I pass my neighbor ní ìsìn, mi ìmọ̀ iye tó ń ta o, bóyá 15,000, ó dà pé 15,000 ló ń tà tẹ́lẹ̀ gbà táwọn wọlé ní ìsìn, bóyá 100,000 ló ń tà ní ìsìn náà. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn yìí, pẹ̀lú òkùnkùn bírímù bírímù báyìí ní ìsìn, bóyá wọn máa ta I pass my neighbor ní 100,000 àbí 200,000 ní ìsìn yìí. Ó yẹ máa gbọ́ o, kẹ́lẹ́ bá wọn bẹ́yìn náà ṣe máa múra yín lẹ̀. Ẹ máa gbọ́.
Distribution Company yóò kúrò níbẹ̀. Benin Electricity Distribution Company, Enugu, Ìbàdàn, Ìkẹjà, Jos, Kaduna, Kano, Port Harcourt, APL Electricity Company, Aba, Ajaokuta Steel Company, Niger Delta Power Holding Company àti àwọn ìlú míì rẹpẹtẹ.
Benin.
Gbogbo àwọn ìpínlẹ̀ àti ìlú tó wà lábẹ́ iléeṣẹ́ amúnáwá lọ́kọ̀ọ̀kan Ni yóò kojú òkùnkùn birimùbirimù tí ó sì ní gbèdéke ọjọ́ nígbà tí ìjọba bá já iná ọ̀hún kúrò. Ọ̀kan lára àwọn iléeṣẹ́ amúnáwá tí ọ̀rọ̀ kàn, IBEDC, ó sọ fún àwọn akọ̀ròyìn wípé òbítíbitì gbèsè tí àwọn oníbàárà àwọn jẹ àwọn ló ṣokùnfà tí àwọn ò fi rówó san fún ìjọba. Èyí ló sì mú kí adarí iléeṣẹ́ náà, Kingsley Achib, tó fi ń bẹ àwọn aráàlú láti tètè san owó iná tí wọ́n jẹ iléeṣẹ́ àwọn káwọn lè san owó fún ìjọba àpapọ̀. Ìjọba sọ wípé àwọn ìlànà àti òfin ó wà fún ẹ̀ka iná mọ̀nàmọ́ná, èyí tó sì ṣe pàtàkì fún gbogbo àwọn iléeṣẹ́ amúnáwá láti tẹ̀lé. Ṣùgbọ́n báyìí o, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa
Ṣe ti gbọ́? Gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa múra lẹ̀, ẹ máa múra òkùnkùn bírímù bírímù bírímù. Ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ ká wà lókùnkùn ayé.
Múra òkùnkùn bírímù bírímù kalẹ̀, kò ní í síná mọ́ ìní.
Ṣe ti gbọ́ báyìí? Wọ́n ní kò ní í síná mọ́. Gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa ṣe kí ni? Ẹ máa múra òkùnkùn bírímù bírímù kalẹ̀. Anyway, kò jọ wá lójú ná. Tẹ bá mọ ìlú kan tó ń pè ní Ìbàfò, ibẹ̀ làwa ti wá ń gbà yẹn. 20 years ni ò fi síná rárá. Ṣe bá tẹ̀ sì dúpẹ́ báyìí nísìnyí, wọ́n ti ń mú àwọn aráalé náà ti ń múná wá nísìnyí báyìí. Àti mọ̀gbà tí àwọn eléyìí máa tó ní kán múná wá padà báyìí. Wọ́n ti ní kẹ́ ẹ máa retí, kò sí iná mọ́ o, ẹ máa wà nínú òkùnkùn. Tá kí wọ́n sọ pé àwọn ọmọ Yorùbá, torí inú mọ́lẹ̀ làwa wà, wọ́n ní ẹ máa wà nínú òkùnkùn bírímù bírímù. Ṣé ti rí báyìí? Ṣé ti wá rí ìdí tó yẹ ká gba ilẹ̀ Yorùbá wa báyìí? Mo ní ṣe ti rí báyìí? Bóyá kí n dẹ̀ play ẹ̀ fún wa lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ tún tún gbọ́ sókè, tètè lọ́ máa ra pass my neighbor. Ṣèmí gbà tá a sọ pé kọjá ká gba Yorùbá nation, tó ń mú gbogbo ẹ̀ tó ń dàrú. Ẹ máa bú ẹni tó olóore yín, ẹ máa bú, ẹ máa fi ibi sólóore. Ẹ̀yin ọmọ Yorùbá yìí náà ni. Mo ń bọ̀ yín, máa tún play mi ní sọ anything, máa wá tún play, ẹ wá gbọ́ láti bẹ̀rẹ̀ dópin. Ẹ wá mọ̀ bóyá máa lọ ra pass my neighbor ni o, àbí ká gba ilẹ̀ Yorùbá, kí gbogbo wa jáde ká gba ilẹ̀ Yorùbá wa. Ní tó bá máa pè wá nu gbogbo ẹ̀, àmọ́ aṣojú gbogbo wa. Máa play ẹ̀ fún yín nísìn.
Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ já iléeṣẹ́ amúnáwá 13 kúrò ní orísun iná ẹ̀lẹ́ńtíríìkì. Gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa múra òkùnkùn bírímù bírímù. Ó ṣeé ṣe kí ẹgbẹẹgbẹ̀rún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó wà nínú òkùnkùn bírímù bírímù láìpẹ́, nítorí pé ìjọba àpapọ̀ wọ́n ti ṣetán báyìí láti já àwọn iléeṣẹ́ amúnáwá kúrò ní orísun iná ẹ̀lẹ́ńtíríìkì gbogbogbò. Ìròyìn sọ wípé ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tó ti kọ́kọ́ kọ ìwé kan sí àwọn iléeṣẹ́ amúnáwá tó wà ní orílẹ̀-èdè yìí. Ìjọba àpapọ̀ nípa iléeṣẹ́ tó ń pèsè iná, wọ́n fi ẹ̀sùn kàn àwọn iléeṣẹ́ amúnáwá wípé wọ́n jẹ ìjọba ní òbítíbitì owó. Àwọn owó yìí ló yẹ kí wọ́n san sí ẹ̀ka amúnáwá ilé wa láti lè fi ṣe àmójútó àti àwọn àtúnṣe tó yẹ fún àwọn iná ọba. Iléeṣẹ́ ìròyìn wọ́n jábọ̀ wípé ẹ̀ka amúnáwá disco àti àwọn iléeṣẹ́ tó ń pèsè iná yàtọ̀ sí títí ìjọba ni yóò fojú winá òkùnkùn bírímùbírímù nígbà tí wọ́n bá já iná kúrò lọ́dọ̀ wọn. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn ìlú tó kàn àti àwọn agbègbè. Abuja Electricity Distribution Company yóò kúrò níbẹ̀, Benin Electricity Distribution Company, Enugu, Ìbàdàn, Ìkẹjà, Jos, Kaduna, Kano, Port Harcourt, APL Electricity Company, Aba, Ajaokuta Steel Company, Niger Delta Power Holding Company àti àwọn ìlú míì rẹpẹtẹ. Gbogbo àwọn ìpínlẹ̀ àti ìlú tó wà lábẹ́ iléeṣẹ́ amúnáwá lọ́kọ̀ọ̀kan ni yóò kojú òkùnkùn bírímùbírímù tí ò sì ní gbèdéke ọjọ́ nígbà tí ìjọba bá já iná ọ̀hún kúrò. Ọ̀kan lára àwọn iléeṣẹ́ amúnáwá tí ọ̀rọ̀ kàn, IBEDC, ó sọ fún àwọn akọ̀ròyìn wípé òbítíbitì gbèsè tí àwọn oníbàárà àwọn jẹ àwọn ló ṣokùnfà tí àwọn ò fi rówó san fún ìjọba. Èyí ló sì mú kí adarí iléeṣẹ́ náà, Kingsley Achib, tó fi ń bẹ àwọn aráàlú láti tètè san owó iná tí wọ́n jẹ iléeṣẹ́ àwọn káwọn lè san owó fún ìjọba àpapọ̀. Ìjọba sọ wípé àwọn ìlànà àti òfin ó wà fún ẹ̀ka iná mọ̀nàmọ́ná èyí.
Tó sì ṣe pàtàkì fún gbogbo àwọn iléeṣẹ́ amúnáwá láti tẹ̀lé. Ṣùgbọ́n báyìí o, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa múra òkùnkùn bírímù bírímù kalẹ̀, kò ní í síná mọ́ ìní.
Ṣe ti gbọ́ báyìí? Wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá, kò yọ Ìbàdàn lẹ̀ o, kò yọ Lagos State lẹ̀ o, ṣe kẹ́ lè bá máa láti yín o, kò yọ Ogun State lẹ̀ o, kò yọ Kwara State lẹ̀. Kẹ́ lè bá máa kà á, kẹ́ lè bá máa mọ bẹ́ẹ̀ ṣe máa gbé jẹ́, kẹ́ lè máa lọ máa ra pass my neighbor. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ iná yìí, wọ́n ti sọ́ngbà kan rí pé àwọn Nigeria government, wọ́n fẹ́ paná. Tẹ bá rántí, mi ò sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n fẹ́ paná ńgbà náà láti fi ṣe, I don't know, mi ò sọ bẹ́ẹ̀ o. Nísìnyí wọ́n máa ní òjíṣẹ́ máa scare mi ò scare anybody o, ṣùgbọ́n mo rò pé àwa tá a wà nù kíní yìí, ẹ ti mọ̀, ẹ ti gbọ́ tẹ́lẹ̀ yìí pé wọ́n ní ìjọba wọ́n fẹ́ paná láti lè fi. So mi ò sọ̀rọ̀, mi ò sọ kankan o, ṣùgbọ́n ẹ wò ó, èmi gbàdúrà pé kí nǹkan tó ń sọ yìí kó má ṣẹlẹ̀. Èmi kàn gbàdúrà ní pé wọ́n fẹ́ paná, wọ́n fẹ́ múná lọ òbítíbitì gbogbo ọmọ Yorùbá kọ́ máa retí òkùnkùn bírímù bírímù. Èmi ò gbàdúrà ẹ o, because àmọ́ nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ yọ. Èmi ò sọ, mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ má lè òjíṣẹ́ scare mi, ò scare anybody o. Mo rò bóyá nǹkan tí mo sọ yẹn nísìn á ti yé wa dáadáa, á ti fi làákàyè gbé. Ẹ ṣé jàre, ẹ̀yin èèyàn mi tẹ́ wà lórí ìjíṣẹ́. Mo like yín gan ni. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa comment, ẹ máa bá wa subscribe. Ẹ ṣé gan. Tá a tún máa pàdé nígbà mìíràn. Ó dàbọ̀.